Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjíríbí èdè tí ń ṣe ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin lè ní ajẹ́ fún wa láṣọba mi aláwùrábí àní fi èyí ṣe àṣemọ́. A ti dé sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná oníjọ tèmi, tèmi oníjọ tàná, torí pé àti kó wọn dé bìbà fún yín láàárọ̀ yìí. Èyí ni kẹwàá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé láàárọ̀ ní. Bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwí Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé o láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá, ẹ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ. Àwa ló kàn nípa tí kaba yín ń gbé ọjà yín lárugẹ. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lórí ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, owó ìdákanmú lásán ni o. Ẹ wá tọ́ wa wò kẹsì rí pé dídùn lọ́sàn-án aṣọ fún yín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, àgbàdo oníjáde kó gbàgbé irukẹrẹ. Àfin tèmi ẹ̀ nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà àti ṣe tán láti máa mú àwọn ìròyìn wá sí etí ìgbọ̀nyín. Ẹ ti mọ bí a ti máa ń ṣe lórí ètò yìí. A kọ́kọ́ yànnàná kókó orí rẹ̀ fún yín ká tó wá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti mọ̀ pé àgbo ìròyìn eré ìdárayá láti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lónìí. Bí mo ṣe ń fún yín ní kókó ni màá tún máa tẹnubọ ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ní ìpalẹ̀mọ́ ìdíje ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Argentina, a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ti máa wáyé la mọ̀ ṣáájú, ṣùgbọ́n ní báyìí wọ́n ti mú ọjọ́ tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé. Wọ́n ti wá sọ di mímọ̀ pé ọjọ́ 26 oṣù kẹta, ọjọ́ Ìṣẹ́gun ló bọ́ sí, on the 26th of March ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé ní orílẹ̀-èdè United States of America, ní ìlú Los Angeles ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ti máa wáyé. Ẹ dẹ̀ má gbàgbé pé ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni wọ́n sún láti orílẹ̀-èdè Japan lọ sí orílẹ̀-èdè China, ṣùgbọ́n wọ́n tún fagilé nígbà tí wọ́n gbé lọ sí orílẹ̀-èdè China látàrí ọ̀rọ̀ aáwọ̀ tó ń wáyé láàrin agbábọ́ọ̀lù Lionel Messi àti àwọn aláṣẹ orílẹ̀-èdè China, látàrí pé wọ́n sọ wípé kò fi ara hàn níbi ìfẹsẹ̀wọ̀n ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àti ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè China. Eléyìí ló jẹ́ kí wọ́n fagilé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn pé kò ní wáyé o lórílẹ̀-èdè ti àwọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ má gbàgbé wípé wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè United States of America, ìyẹn USA, ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti Super Eagles yóò ti máa wáyé. Bákan náà, a máa fi eléyìí ṣe ìgbáradì fún ìdíje kòmẹ́sẹ̀yọ ti ilẹ̀ adúláwọ̀ fún ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026 tí a máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti Benin Republic. Ẹ dẹ̀ má gbàgbé orílẹ̀-èdè Argentina náà, àwọn náà yóò máa fi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, àwọn náà yóò máa fi ṣe ìgbáradì nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù El Salvador ní oṣù tí wọ́n fẹ́ kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ òkèèrè? Ẹ jẹ́ ká gba ọ̀dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọlé. Samuel Chukwueze ó ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ AC Milan láti rí pé wọ́n pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni 16 ti ìdíje Europa League, ìyẹn round of 16. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Rennes lánàá, wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 3-2, ṣùgbọ́n omi wọn ti lómi ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí wọ́n wá kó gbogbo ẹ̀ papọ̀, aggregate gbogbo ẹ̀ yọrí sí 5-3 ní ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ni wọ́n fi jáwé olúborí. Samuel Chukwueze òun ni wọ́n gbé wọlé ní abala ìkejì Ìgbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ń lọ lọ́wọ́lọ́wọ́, nígbà tí wọ́n rọ́pò rẹ̀ pẹ̀lú Pulisic, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Báyìí ni ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe parí. Bákan náà, àwọn mìíràn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Victor Ọlátúnjí, òun náà kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Sparta Prague níbi tí wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àmì ayò 4-1. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray yìí ni wọ́n fìdí rẹmi lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n Sparta Prague ni wọ́n jáwé olúborí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àná. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè lóní sàn-án. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèèrè sàn-án? Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀síwájú. Ẹ mọ̀ pé ó ti pẹ́ díẹ̀, ó ti ṣe díẹ̀ tá a ti mú ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Dani Alves, wípé ó ń kojú ìṣòro ẹ̀sùn tí wọ́n fi kọ́ lọ́rùn pé ó fipá bá arábìnrin kan lájọṣepọ̀. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ ni wọ́n ti gbọ́ látọ̀dọ̀ arábìnrin yìí, wọ́n gbọ́ lẹ́nu Dani Alves náà lánàá. Mo sọ di mímọ̀ fún yín pé àná ni wọ́n yóò máa ṣe àgbékalẹ̀ ìdájọ́ fún Dani Alves lórí ẹ̀sùn yìí. Wọ́n ti wá gbé kalẹ̀ lánàá o. Wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé Dani Alves ni yóò máa lọ fún ẹ̀wọ̀n ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà, wọ́n ní yóò máa san owó ìtanràn fún arábìnrin tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀ mọ́ lórí. Bákan náà, wọ́n sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, pẹ̀lú bí Dani Alves ṣe sọ ìdí pàtàkì tí irúfẹ́ nǹkan báyìí ṣe wáyé láàárín òun àti arábìnrin yìí, ilé ẹjọ́ kò gbọ́ sí lẹ́nu. Wọn ní gẹ́gẹ́ bí gbajúmọ̀ èèyàn tó jẹ́, kò yẹ kí wọ́n máa rí nídìí ìwà tí ó tan mọ́ ìfipábánilòpọ̀. Eléyìí ni wọ́n fi rán Dani Alves lọ sí ẹ̀wọ̀n ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀ lọ́dọ̀ Dani Alves. Ọlọ́run kó ṣọ́ ẹ̀bọ̀ ní ìtura wọlé yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ wò ó, bàbá dọ́gbọ̀n ọdún, bàbá dọ́gbọ̀n oṣù, ó ń bọ̀ wá kọ̀la. Ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, kódà ó jẹ́ aṣọ́lé nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Joe Hart, ni ó ti kéde wípé òun ti fi àdàgbà ètò rọ̀ ní ọjọ́bọ̀ àná ní ẹni ọdún 37, 37 years. Ló ti sọ di mímọ̀ pé ní báyìí, òun tilẹ̀ jẹ́ wípé òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Celtic, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí tí àdéhùn bá ti tẹnubọ epo, ó tán fáínálì náà nìyẹn. Òun ti dágbére fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbo àti àwọn akẹgbẹ́ rẹ̀. Bákan náà, má gbàgbé pé ó dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England níbi tó ti láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 75. Bákan náà, ó gbá ọ̀pọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, èyí tó ń lọ bí 352 ló ti kópa fún wọn. Ẹ wò ó, dẹ̀ gba ife ẹ̀yẹ méjì èyí tí a mọ̀ sí English Premier League nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Germany. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Germany? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Xabi Alonso, ló ti fi àná òde yìí sọ di mímọ̀ pé àsìkò kò tí tó, àsìkò yìí kọ́ ló yẹ ká máa sọ̀rọ̀ nípa bí ọjọ́ iwájú mi ṣe máa rí nípa ti iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá táwọn èèyàn kan fi ń kọ́ mi lọ́rùn, ní pé ó ṣeéṣe kémi lọ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Eléyìí ló fi wá tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ náà pé wo, ẹ má ti sọ wípé mo fẹ́ lọ gbaṣẹ́ kankan nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lọ́wọ́ yìí. Ohun tí mo fẹ́ gbájúmọ́ ni bí ikọ̀ agbábọ́ọ̀lù mi, ìyẹn Bayer Leverkusen, bí wọ́n ṣe máa ṣe àṣeyọrí délẹ̀ ní sáà tí a wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé, oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ti sọ di mímọ̀ pé Liverpool ni Xabi Alonso ń lọ, Bayer Leverkusen ló ń lọ, látàrí bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjì yìí bí wọ́n ṣe ní ìdojúkọ nípa ti àwọn akọ́nimọ̀ọ́gbá wọn. Liverpool ní ìdojúkọ, ṣùgbọ́n akọ́nimọ̀ọ́gbá wọn Jurgen Klopp ló sọ pé òun lọ níparí sáà tí a wà yìí. Thomas Tuchel nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, òun náà ti ṣe bẹ́ẹ̀, ó ní òun yóò máa pínyà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní ìparí sáà tá a wà yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Xabi Alonso ti wá dá wọn lóhùn, wọn ní ẹ wò, ẹ jẹ́ kí n gbájúmọ́ iṣẹ́ tó wà lọ́wọ́ mi lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní ti ìfẹ́ ní ti àwọn ọ̀rọ̀ akọ́nimọ̀ọ́gbá tí wọ́n ní pé wọ́n fẹ́ lọ gbàṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan. Ẹ jẹ́ ká wá fi eléyìí, ká máa fi eléyìí ká díẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe dójú ẹ̀ báyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Thierry Henry, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Barcelona, Monaco, ó ti sọ di mímọ̀, fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Victor Osimhen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní Victor Osimhen, má lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal o, bó bá tilẹ̀ jẹ́ wípé o fẹ́ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè England, ṣùgbọ́n sórí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yẹn, má gbìyànjú láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní bíbẹ̀ kọ́, òun tójú ẹ̀ bá rí kò faramọ́ ni o. Thierry Henry òun ló sọ gbogbo eléyìí lẹ́yìn tó rí bí Victor Osimhen ṣe ṣe dáadáa sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó wáyé láàrin ọ̀sẹ̀ yìí. Òun ló wá mú kí Thierry sọ fún pé ó lè máa gbá bọ́ọ̀lù rẹ̀ ní àwọn líìgì mìíràn bí orílẹ̀-èdè Italy, Spain àti orílẹ̀-èdè France, ṣùgbọ́n sórí Arsenal yẹn, à má gbìyànjú láti lọ síbẹ̀ o, torí àwọn ìdí pàtàkì kan ni mo ṣe fi ọ̀rọ̀ eléyìí ránṣẹ́ sí ẹ gẹ́gẹ́ bí ìrírí tí mo ti ní lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Má gbàgbé pé Gundogan, ẹni tí í ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ló ti gbé oríyìn fún Victor Osimhen àti akẹgbẹ́ rẹ̀ Lewandowski wípé àwọn méjèèjì yìí wọ́n jẹ́ atamátàsé tí wọ́n ní ọjọ́ iwájú rere, tí wọ́n ní ìwà bí aláṣeyọrí látàrí bí wọ́n ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe lórí pápá ní gbogbo ìgbà. Ẹ wo oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ ní àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti ètò Ojúmọ́ Aláyọ̀, ìyẹn abala látòrí pápá BGI TV. Ṣe ti ṣe eré ìdárayá? Bẹ́ẹ̀ bá ṣe láàárọ̀ yìí, ẹ gbìyànjú kẹ́ lọ ṣe eré ìdárayá. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Títí dìgbà mìíràn, ẹ̀mí gba pẹ́nátì wọ tírénì o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Bẹ́ẹ̀ sì rèé, a kú ọjọ́ Jímọ̀ eléyìí tó gbẹ̀yìn nínú oṣù kejì ọdún 2024. Àsìkò bí àtúrà yìí bó ṣe rí àtùwà lára lágbára ṣe Èdùmàrè. Olúṣọlá Ìṣọlá ló kọ mi, ìnẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará kíni mí màdé méjì ọ̀hún ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sinmi ẹ̀ bẹ́ẹ̀ pè mí ní báàrò èèyàn BGI TV kò ní èèwọ̀. Oyè tẹ́ ẹ bá ti fún mi kẹ́ ẹ ṣáà ti jáwé oyè, kẹ́ ẹ jáwé àkókò lẹ́nu lórí òun náà ni èmi ò sì ń sanwó oyè, àwọn èèyàn tún máa ń fún mi ní owó oyè ni. Ẹ wò, ẹ má jáde ìnà pẹ̀lú ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ ká má fi péjò láàárọ̀ níyì. Ṣe rí àwọn òròyìn tá a ti kó wá lóní ràbájì gan, bí n bá ṣe ń fún yín ní kókó ẹ̀, òun náà ni màá máa fún yín ní kúnkún rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ ẹ lè máa jẹ ìgbádùn rẹ̀. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, wọ́n mà ti fẹ́ fọwọ́sowọ́pọ̀ àwọn wò. Wọ́n sọ wípé àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan kò mà gbẹ́rù dórí o, ká fọwọ́ wẹ̀wọ́ lọ́wọ́ fi ń mọ́. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó àti ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣetán o láti bẹ̀rẹ̀ sí ní fọwọ́sowọ́pọ̀. Nítorí kíni? Nítorí ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn, ìyún Lagos Ìbàdàn Expressway. Ẹ̀jẹ̀ ń wọnú ìròyìn yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀ nínú ìwé ìròyìn Punch. Òun náà ni àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n sọ pé àwọn ṣetán òun láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, tó fi léde lórí ẹ̀rọ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀ lọ́jọ́bọ̀ Thursday àná yìí, òun ló sọ wípé ẹ wo ojú ọ̀nà yìí ní àwọn agbésùnmọ̀mí ni wọ́n ti ń lò gẹ́gẹ́ bí páńpẹ́ eléyìí tí wọ́n fi mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wípé lóṣù tó kọjá, ìyẹn lóṣù àkọ́kọ́ ọdún 2024, ojú ọ̀nà yìí gangan gangan òun náà ni wọ́n ti jí ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Ìyún ọ̀gbẹ́ni Philip Aivoji òní wọ́n ti jí gbé o, wípé lójú ọ̀nà yìí náà wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tọ̀kùlúùlú ni wọ́n ti jí gbé, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọlọ́pàá ká máa gbóṣùbà káre, ká máa ṣe túwálè, ká máa ṣe sàdákẹ́tà fún wọn ni, wípé wọ́n gbìyànjú àti dóòlà ẹ̀mí wọn tí kò sì sẹ́nì kankan tó ní ìfarapa nínú wọn. Ó ní lójú ọ̀nà yìí náà ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ti rí ikú rẹ̀ rè lójú ọ̀nà yìí. Hundeyin ti wá sọ wípé àwọn ti ṣetán láti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá lẹ́ka ti ìpínlẹ̀ Ògùn, wípé àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ọ̀nà afárakára ìyẹn tó máa pè ní Long Bridge títí di ibi tí ìkóríta Ṣàgámù wà, ìyẹn interchange, níbi tó jẹ́ wípé lábẹ́ bíríìjì táwọn oníṣẹ́ láabi tí wọ́n ti ń ṣe iṣẹ́ láabi wọn. Ìpè gbogbo àwọn ọlọ́pàá ilé tí wọ́n máa ṣiṣẹ́ yìí, òun náà ni àwọn ọlọ́pàá tó jẹ́ pé wọ́n yà sọ́tọ̀ tí wọ́n pè ní RRS, Rapid Response Squad. Òun náà ni ó wá sọ wípé gbogbo ẹ̀yin aráàlú, bẹ́ẹ̀ bá rí àwọn ọlọ́pàá lójú àwọn ọ̀nà yìí, ẹ má fòyà, ẹ sì má bẹ̀rù, ẹni ò jẹ́gbì kò lè kú gbì, ẹ fọkàn yín balẹ̀ nítorí ààbò àwọn èèyàn àti ààbò àwọn dúkìá. Òun náà làwọn ṣe gbé ìgbésẹ̀ yìí. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí bákan náà, ẹ wò ó, Sunday Igboho ó ti sọ òkú ọ̀rọ̀, ó ti fi ránṣẹ́ o sí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó bójú Buhari jẹ́ gidi gan ni o. Ẹ wá gbọ́ ohun tó sọ. Ó ní ẹ wò ó, ṣebí gbogbo alamọ Sunday Adéyẹmọ Ìgbòho ṣàfúnra ara rẹ̀. Ó ní ẹ wò ó, ìṣèjọba Buhari, ìyẹn ìṣèjọba Muhammadu Buhari, lábẹ́ ìṣèjọba rẹ̀ fún odindi ọdún 8 báyìí, ìsìnrú làwọn ọmọ Yorùbá ni wọ́n wà lábẹ́ ìṣèjọba rẹ̀, wípé kódà ìṣèjọba Buhari òun náà ni ó sún wá sí ohun tá a wà nínú rẹ̀ yóò. Sunday Ìgbòho ṣá, eléyìí tó ń padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti bí ọdún 3 eléyìí tó ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà yìí, tó sì ń padà wá láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún màmá tó bí lọ́mọ, lórí fọ́nrán eléyìí tó gba orí ẹ̀rọ ayélujára kan yẹn, eléyìí tí ó jẹ́ fọ́nrán oníṣẹ́jú 2 àti ìṣẹ́jú àyà 8. Ibẹ̀ ni ó ti jáde lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àná ní Sunday Igboho ti ní ẹ wò ó, gbogbo ẹ̀bí eléyìí tí abára wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bẹ́ẹ̀ ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà tó fẹsẹ̀ nì mọ́, tó jẹ́ pé ó kásẹ̀ sókè, ìwà ń fi àtàrí orí rìn, ọwọ́ Buhari gangan òun náà ni àbábẹ̀ ò. Kódà ó ní fódìndí ọdún 8 eléyìí tí Buhari lò kò yàtọ̀ sí wípé bóyá níṣe là ń sìnrú lábẹ́ ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Kódà ó sọ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó ti dagun, tó ti bàjẹ́ yìí, látàrí wípé ìṣèjọba àná òun náà ni wọ́n sún wa dé ibẹ̀ o. Ìyẹn Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho ṣàyí, òun náà ló ń padà wá sórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2024 látìgbà tó ti kúrò ní orílẹ̀-èdè.
Torí pé Buhari ló ba ayé jẹ́, kò ní san fún Buhari láyé.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Àwíṣẹ àfọgbó.
Buhari, Murtala Muhammadu Buhari.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀.
Wà ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari lábẹ́rẹ̀ ó mú àwọn ọmọ Yorùbá nípa pamọ́ra ni o. Ó tún sọ wípé wọ àwọn kan tí wọ́n sọ pé kóun máa sọ̀rọ̀ sí àwọn ọba ládéládé, wípé wọ́n mọ tí wọ́n sọ ni o, òun ò jẹ́ sọ̀rọ̀ sí àwọn aṣáájú ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ jẹ́ sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ẹ jẹ́ kúrò lórí yẹn, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Sunday Adéyẹmọ. Ẹ wò ó, wọ́n ti sọ wípé ibi tí ìṣòro ètò ààbò tó ti wọ́ wá gangan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun ni wípé látàrí àtẹ̀jáde eléyìí tí abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ní orílẹ̀‐èdè wa Nàìjíríà tó fi léde, ó sọ wípé àwọn ọlọ́pàá ta ní lórílẹ̀‐èdè yìí, wọ́n tó nǹkan kan fún àwọn èèyàn tó wà lórílẹ̀‐èdè yìí láti ṣe ìdáàbòbò wọn. Ó yá o, ẹ̀já lọ sínú ìwé ìròyìn Platform Times níbi tí Honourable Tajudeen Abbas tó ti ń sọ̀rọ̀. Níbẹ̀ ló ti sọ wípé àkọọ́lẹ̀ fi hàn wípé àwọn ọlọ́pàá ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà, 400 ẹgbẹ̀rún ni wọ́n, 400,000. Àwọn èèyàn tá a sì ní lórílẹ̀‐èdè Nàìjíríà, 200 mílíọ̀nù ni wọ́n, 200 million. Ń bá wo ni èèyàn 400,000 yóò ṣe wá sọ èèyàn 200 million? Ó ní 400,000 gan kò tẹ́ pé 1 million, ìyẹn mílíọ̀nù kan gbèlè tàṣítẹ́ wá ní yóò wá máa sọ èèyàn 200 million. Nígbà tí ẹni tó jẹ́ igbákejì abẹnugan tó ń ṣojú rẹ̀, èèyàn Benjamin Kalu, tó ń ṣojú rẹ̀ níbi ìpàdé àpérọ̀sọ tí wọ́n ní pẹ̀lú àwọn Tí wọ́n jẹ́ akọ̀wé àti abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin láwọn ìpínlẹ̀ lọ́nà àti ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé pé ẹ má jà tọ́ra wa jẹ. Wọ́n ní amúkùn ẹrù rẹ̀ wọ́, ó ní òkè lẹ́wò ẹ wò sàlẹ̀. Wọ́n ní ibi tó ti wọ́ wá òun náà ní eléyìí o, látàrí wípé àwọn ọlọ́pàá wa, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ibi tó jẹ́ ká ti ró wọn ní agbára àti ibi tó jẹ́ kí a ti fún wọn lórí ọ̀fẹ́ sí i. Nígbà tá a bá ń pariwo tá a ṣe àtúnṣe ń bì báyìí, tá a bá tún lọ ṣe ìdásílẹ̀ kan míì, wípé ó ṣeé ṣe o kí àwọn kùdìẹ̀kudiẹ yìí náà kó tún máa wáyé lápá abẹ yẹn. Ibẹ̀ náà ni wọ́n ti sọ wípé ẹ wò ó, 400 ọlọ́pàá, 400 ẹgbẹ̀rún ọlọ́pàá la ní o sí 200 mílíọ̀nù àwọn èèyàn tó ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi tí ètò ààbò tó ti bẹ̀rẹ̀ sí ní wọlẹ̀ òun náà nìyẹn. Ẹni tó jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní Ọ̀gbẹ́ni Ọláyẹmí Kàdóso, òun náà tún ti ń rawọ́ ẹ̀bẹ̀ dọ̀bálẹ̀ fún ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ńgbẹ́ mọ̀ wípé ń bàbá porí kinní kan, orí kinní kan náà lápè ọ̀rọ̀ owó náírà eléyìí tó ti ń sọ agbára nù sí owó dọ́là ní gbogbo ìgbà, ṣèbí Kàdóso náà lápè. Ẹni tó wá jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa, Ọláyẹmí Kàdóso, lánàá òde òní yìí ló ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ dọ̀bálẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú sùúrù wípé olú ilé ìfowópamọ́ wa yìí, òun náà ni wọ́n ti ṣe gbogbo ohun tó wà ní ìkápá wọn láti lè jẹ́ kí owó náírà wa kó gbàgbára sí i. Kàdóso ló sọ eléyìí níbi ìpàdé àpérò kan eléyìí tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò pàṣípàrọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ní àgbáyé ní fásitì ìlú Ìbàdàn èyí tí wọ́n ṣe ní àná òde òní yìí. Ibẹ̀ ni Kàdóso ló ti ń sọ, ẹni tó ń ṣojú Kàdóso náà, Usman Ọ̀pánáchì, òun náà ló ti ń sọ wípé Kàdóso ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láwọn ẹ̀ka tó ní ṣe pẹ̀lú àwọn ọgbọ́n àtinúdá ìpinnu lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ní olú ilé ìfowópamọ́ ilé wa. Wọ́n ní láìpẹ́ láì jìnnà nírú àsìkò díẹ̀ sí ìta wáyé wípé owó náírà wa wípé yóò gbé agbára wọ̀ padà, yóò sì fò sókè padà nínú ọjà pàṣípàrọ̀. Lọ́tí ń rawọ́ ẹ̀bẹ̀ sọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀ lórí ọ̀rọ̀ owó náírà. Ní kò pẹ́ kò pẹ́, owó náírà náà yóò gbàgbára. Á sọ pé yóò rí bẹ́ẹ̀ bọ́ ṣe wí lágbára ṣe Èdùmàrè. Tọ́ ẹ wò ó, ẹ gómìnà ìpínlẹ̀ Uyo yẹn Umo ló mà ti sọ pé kí gbogbo wa ká padà sí oko báyìí, ká bẹ̀rẹ̀ sí ní máa roko ní lóní kánmọ́kébé. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ìyẹn Eno, òun ni ó ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí wọ́n jẹ́ olùgbé ìpínlẹ̀ Akwa Ibom àti pàápàá jùlọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹgbẹ́, ẹ má jà parọ́ tanra wa jẹ. Ohun tó dàbí ìrọ̀rùn àti ohun tó yìí tí yóò yanjú ìṣòro wa lórílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, òun náà ní kí gbogbo àwọn ká padà sínú oko, kọ́lọ́wọ́ wá ṣàánú wa. Ẹlòmíì tó ti ṣe interlocking sínú ilé rẹ̀, ibo ni ó ti padà wá dáko báyìí? Àwọn gómìnà yìí, òun náà ni ó ń sọ eléyìí nígbà tí ó ń bá àwọn ìgbìmọ̀ kan tí wọ́n ń ṣojú ẹ̀ka kan láti inú àjọ tó ní ṣe pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì sọ̀rọ̀ ní ilé ìgbé gómìnà èyí tó wà ní Uyo ní àná òde òní yìí. Níbẹ̀ ló ti sọ pé gbogbo bí ebi ṣe ń pa àwọn aráàlú tí gbogbo ẹ̀ tó fẹ́ dàbẹ́ ni pé ìmọ̀ nira báyìí, ẹ wo ohun tó ní ìyanjú náà ni wípé kí oníkálukú wa ká padà sóko, òun ni yóò mú ìrọ̀rùn ń bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí. Mo tún kúrò ńbẹ̀. Àwọn gómìnà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tutọ́ sí Akpabio lójú wípé dá ọ̀rọ̀ ẹnu ẹ padà, bó o bá dá padà á ti bọ̀ ẹ́ lẹ́nu. Lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná làwọn gómìnà ni wọ́n ti ń sọ wípé irọ́ ni Akpabio pa o, àwọn ò gbowó kankan lọ́wọ́ ìjọba àpapọ̀ o. Owó ní tírílíọ̀nù 1.8 náírà eléyìí tí wọ́n sọ wípé wọ́n fún àwọn ìpínlẹ̀ láti lè jẹ́ kí wọ́n máa pèsè oúnjẹ fún àwọn aráàlú wọn, irọ́ ló pa o. Lásìkò eléyìí tí wọ́n ṣiṣọ́ lójú mọ́sálásí kan tí wọ́n pè ní Central Mosque ní ìlú Ìsẹ́yìn, òun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti igbákejì rẹ̀ tó tún tóun náà jẹ́ igbákejì gbogbo ẹgbẹ́ fún àwọn gómìnà gómìnà ní ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ibẹ̀ náà ni ó ti ń sọ wípé ṣẹ̀rí àwọn ò gba owó kankan eléyìí tí wọ́n sọ wípé wọ́n fún àwọn ní bílíọ̀nù 30 bílíọ̀nù náírà, yín 30 billion naira nínú àwọn tírílíọ̀nù 1 náírà ó lé 8, gẹ́gẹ́ bí Godswill Akpabio ń bó ṣe ti sọ wípé àwọn ò gba irú nǹkan báyìí rárá o. Kódà àwọn Tó ń ṣojú ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Katsina àti ìpínlẹ̀ Enugu, àwọn náà sọ bẹ́ẹ̀ nígbà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí pé àwọn ò gba nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ẹ bá wa sọ fún un wípé kó dá padà, wípé owó táwọn gbà òun náà ní owó oní bílíọ̀nù 2 náírà, èyí táwọn ti gbà láti ọdún tó kọjá láti lè jẹ́ kí ó jẹ́ gẹ́gẹ́ bí owó ìrànwọ́ èyí tí wọ́n yọ lórí epo, èyí tí kí wọ́n lè fi jẹ́ kí wọ́n lè fi ṣe ìgbáyégbádùn fún àwọn ará ìlú wọn. Ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a sì wà nínú rẹ̀ yìí, òun náà ni ẹni tó jẹ́ ààrẹ fún nígbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ngozi Akpabio, ló sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní pín 30 bílíọ̀nù náírà fún àwọn ìpínlẹ̀ gbogbo láti lè máa pèsè oúnjẹ fún àwọn aráàlú kí gbogbo ẹ̀ kó lè rọrùn. Òun ni wọ́n sọ pé irọ́ ni Akpabio pa o, ọ̀ fún wa lówó kankan, àwọn ò gbowó o. Ó ti wá di gbọ́n mi sí omi ò tó láàrin àwọn gómìnà àti Godswill Akpabio báyìí. Ìjọba fún wọn lówó, àwọn sọ pé àwọn ò gbowó lọ́wọ́ ìjọba àpapọ̀. Tọ́ ohun tí ó ṣókùnkùn ni Elédùmarè yóò bá wa tàn ìmọ́lẹ̀ sí, àti ẹni tó kọwó jáde, àti ẹni tí yíyọ́ ní gbowó, àti ẹni tí wọ́n tó sọ pé àwọn ò gbowó. Ọlọ́run yóò, Ọlọ́run ló ní kálukú wa. Ẹ wò ó, nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, wọ́n ti ń ṣèkìlọ̀ gidigidi gan. Ẹni tó jẹ́ bí alákòóso fún àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Chief of Defence Staff, General Christopher Musa, òun náà ló mà ti sọ pé bá a bá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó jẹ́ wípé wọ́n lọ fẹ́ máa fọwọ́sowọ́pọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ lọ máa gbé ọ̀wọ́n ọmọ ogun tí wọ́n fẹ́ dìtẹ̀ gba ìjọba, kí ló gbolúwa rẹ̀? Kódà béèyàn kan bá pè fún wípé ẹ o, ẹ jẹ́ kí àwọn ológun kí wọ́n wá o, a ó fi kélé òfin gbé. Christopher òun náà ló ń sọ eléyìí. Ó ní ẹ má jà gbàgbé wípé ètò ìjọba àwarawa ó ti ṣe wá láǹfààní tó pọ̀ lóní rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ tá ò tẹ̀ lè kà tán. Ó ní ẹ má jà tún parọ́ tara wa jẹ́ lápọ̀ ọ̀tún mi wípé ìka ọwọ́ wa tẹ́ rí yìí wípé kò dọ́gba, wípé a lè sọ pé kó máa rí lọ bẹ́ẹ̀ àti kó lè máa dá àti ti lọ láéláé. Tó bá fẹ́ dàgún níbì kan, a gbọ́dọ̀ ní sùúrù ni fún ìṣèjọba àwarawa eléyìí tí ó wà lórí àléfà. A ò tún wá gbọ́dọ̀ máa wá pè fún ìṣèjọba ìdìtẹ̀ gba ìjọba, ìyẹn ìṣèjọba àwọn ológun. Nígbà tá à ń pariwo eléyìí lábẹ́ ìṣèjọba àwarawa, ǹjẹ́ a mọ ohun tí ìṣèjọba ológun tí yóò gbé wá o? Kódà ẹni tó jẹ́ olórí fún àwọn ọmọ ogun ilẹ̀ wa, ìyẹn ọ̀gágun Taoreed Lágbájá, òun náà fi kún o nínú ọ̀rọ̀ eléyìí tí Christopher tó sọ ọ́ nígbà tí ó ń sọ. Ó ní ẹ wò, báwa ṣe wà yóò, àwa jẹ́ olóòótọ́ gidigidi gan sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lábẹ́ ìṣàkóso eléyìí tí ó wà yìí gangan, wípé àwọn ò sì ní gbẹ́nikẹ́ni láàyè láti dìtẹ̀ gbàjọba. Kódà ẹni tó bá ń pètè rẹ̀ tàbí ẹni tó bá ń sọ a ó bójú rẹ̀ jẹ́, kí lé òfin yóò gbé, wípé ẹ wọ àwa gan, we no go gree for anybody. Òun náà ni àwọn náà ni wọ́n pa ńláriwo tí wọ́n sọ ní àná òde òní níbi ìpàdé àpérò ọ̀sọ̀kan eléyìí tí ó wáyé ní ìlú Láfíà ní ìpínlẹ̀ Nasarawa, níbi tí wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ológun kan lórí ìpàdé kan èyí tí wọ́n pe àkọ́rí rẹ̀ ní jíjà fún ẹ̀tọ́ àwọn ọmọ aráàlú látara pípèsè ètò ààbò tó múnádóko tó yè kóró. Egbìnrin ọ̀tẹ̀ bá ti gbà kan nìkan rú, kò tí ì lọ ńlẹ̀ o. Kí ni kò tí ì lọ? Àrùn Lassa fever ó tún ṣekú pa àwọn èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lánàá òde òní yìí. Ǹjẹ́ arántí àrùn Lassa fever nígbà tó ní ká yé mọ́ jẹku mọ́ eku òkété ni tàbí eku ẹ mọ́ eléyìí tẹ́ ẹ mọ́ ń jẹ tọ́ ní ayé mọ́ jẹ́ mọ́, ẹ̀yin tẹ́ ẹ tún ń jẹ ẹ̀ tún wá gbọ́ o, nǹkan míì tún ti ṣẹlẹ̀ o. Ẹ̀yẹ́ mọ́ jẹku mọ́, ẹ̀yẹ́ mọ́ jẹku mọ́, irọ́ o. Ẹlòmíì èkó àsíní fi ń jẹ òkèlè ńlẹ̀, àmọ́ ẹ wá mọ́ ọ gbọ́ báyìí o. Nínú ìwé ìròyìn The Nation, wọ́n ti sọ wípé àrùn Lassa fever ó mà tún ti gbẹ̀mí o lẹ́nu àwọn èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan ní ilé ìwòsàn ilé tó jẹ́ ti àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Kaduna. Òun náà ni ó gbẹ̀mí lẹ́nu wọn. Kódà wọ́n sọ wípé àwọn tí wọ́n gbẹ̀mí lẹ́nu tó gbẹ̀mí lẹ́nu wọn yìí, méjì nínú wọn ló jẹ́ dókítà, méjì tó kù nínú wọn, àwọn náà jẹ́ olùtọ́jú aláìsàn, nínú àwọn nọ́ọ̀sì. Nínú àtẹ̀jáde eléyìí tó ti ọwọ́ àwọn iléeṣẹ́ ọmọ ológun láti ìlú Àbújá wá ló sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí àti ìtọpinpin bí àwọn ọ̀rọ̀ náà bí ó ṣe ń lọ láti lè mọ iye àwọn tí wọ́n ti lùgbàdì àìsàn yìí ní ilé ìwòsàn yìí, látara wípé àwọn kan ni wọ́n ti wá ní gbogbo àwọn tí àwọn ti kọ́kọ́ rí wípé wọ́n kófìrí pé wọ́n ni wọ́n ti kó wọn o sí apá abìkan báyìí láti lè máa rí wípé wọ́n ṣe ìtọ́jú wọn, pé wọ́n tún fún àwọn Ẹlòmímọ̀ ẹni tó jẹ́ adarí fún ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìpolongo àti ìlanilọ́yẹ̀ fún àwọn ọmọ ológun, ìyẹn ọ̀gágun Onyema Nwachukwu, òun náà ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ àwọn tí ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ẹ wo ìròyìn tá a ní àǹfààní àti mú wá òun náà nílé. Ẹ já lọ sókè lọ́hùn ká lọ darapọ̀ mọ́ àlejò àmọ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Ẹ má gbàgbé láti máa tẹ̀síwájú láti pẹ̀lú wa, kẹ́ ẹ bá wa pín, ẹ bá wa share, ìyẹn náà ni yóò jẹ́ ìdùnnú fún àwa náà bá a ṣe ń ṣe ohun tẹ̀yìn náà fẹ́. Ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko lójú gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo pátápátá. Láàárọ̀ níyì, mo tún ti ní àlejò mi nínú ilé pẹ̀lú mi. Ẹ káàbọ̀ sá.
Ẹ káàárọ̀ sir.
Ẹ bá mi káwọn aráalé kọ́ sì mọ̀ yín.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú ojúmọ́. Mo lè kí gbogbo Mùsùlùmí òdodo pé Jumat Mufida. Orúkọ mi ni Moríire Rabila Lawal.
Ẹ ṣeun púpọ̀, ọ̀gbẹ́ni Mọ́lúrè Làbílẹ̀ Lawal, láti dúpẹ́ lọ́wọ́ yín pé àpè yín tètè jẹ́ wa láàárọ̀ níyì. Ìpele méjì lọ́rọ̀ mi fẹ́ pín sí. Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ, ó ní fún díndín ọdún 8, bí ìgbà tó jẹ́ wípé àwọn ọmọ Yorùbá sìnrú lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari òun ni. Lánàá òde òní yìí, òun náà ni ọ̀rọ̀ yẹn náà jáde sórí ẹ̀rọ alátagbà. Ibẹ̀ ló ti ń sọ wípé ìṣèjọba tó lánàá, òun náà ni ó ṣàkóbá fún ètò ọrọ̀ ajé àti ibi tá a bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìkejì ibẹ̀ òun níbi táwọn olórí ológun tí wọ́n ti ń ṣèkìlọ̀ pé bí ẹnikẹ́ni bó bá gbìyànjú àti máa pariwo wípé káwọn ológun wá gbàjọba, kí lè òfin gbè, kí lè rí sanwó rẹ̀.
Lákọ̀ọ́kọ́ mo kí ọ̀gbẹ́ni Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Sunday Igboho. Kọ́lọ́run kó jọ kó dẹ̀mí ẹ̀ sí. Ìkẹyìn tó wá ṣe fún ìyá tó bí lọ́mọ tó fi wá sórílẹ̀-èdè Nàìjíríà. Kọ́lọ́run kó jọ kí ó tẹ́ ìyá sáfẹ́fẹ́ rere. Ọ̀rọ̀ tó sọ, màá tó kín lẹ́yìn nítorí òótọ́ ọ̀rọ̀ gan ló sọ. Nígbà yẹn tí Fúlàní bá kọlu agbègbè tí Yorùbá wà, bẹ́ẹ̀ bá lọ report ní police station, ẹni yẹn gan lè tún lápá lára o, tó ní ibi tí àwọn Fúlàní ti ṣá mi ní nǹkan ni. Síbẹ̀síbẹ̀, a tún máa ń rí, a dẹ̀ tún rí, a dẹ̀ tún ní àkọọ́lẹ̀ pé irú ẹni bẹ́ẹ̀ á di ẹni tó máa tì mọ́lé, wọ́n á fi Fúlàní lẹ̀. Táwọn ọmọ ìlú yẹn bá wá revolt, tó lọ sí irú police station tó wà ní community yẹn, or tó súnmọ́ wọn, ẹ máa gbọ́ pé IPO case yẹn tó yẹ kó stand as IPO, a máa sá, a máa sá, kò ní fẹ́ kán lóhùn. Ẹ máa gbọ́ tí DPO pàṣẹ pé, "Ah, ọ̀gá at the top of Abuja say they should let him go," wípé kán fi lẹ̀. Torí ọ̀gá yẹn kò ní fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé Buhari ṣe ló pọn àwọn Fúlàní yẹn lẹ́yìn. Ìdí tí wọ́n yẹ kó pọ̀n wọ́n lẹ́yìn ni pé nígbà tí Jonathan wà ńbẹ̀, prior to the general presidential election, there was an utterance tí fídíò kalẹ̀: "If you do not drop the bad thing, Ìyẹn tó bá gbéjọba lẹ̀ fún mi, I will make this country ungovernable for you, tí Buhari sọ nígbà yẹn, táwọn kọ̀ọ̀kan Fúlàní àti Northerners tí wọ́n lè sọ nígbà yẹn, èrò wọn ni pé Jonathan máa fẹ́ make it very harder and difficult for them láti gbàjọba. But Jonathan did an historical submission tí kò ṣẹlẹ̀ rí.
Ó yanilẹ́nu, ó fìtàn balẹ̀.
Kò ṣẹlẹ̀ rí.
Nírọ̀wọ́ rọsẹ̀ ni.
Òun gan ló kọ́kọ́ pe Buhari pé congratulations for the victory, because he's not power driven. So nǹkan tí Sunday Igboho sọ, wàláhì, ká ní pé lóòótọ́ ni àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá jẹ́ ọmọ ọkọ ni, tán dẹ̀ mọ ipò wọn, táwọn lọ́ba lọ́ba tó jẹ́ first class ọba, yàtọ̀ sáwọn ọba tó jẹ́ pé ìjẹkújẹ ti bà tiwọn jẹ́, tí wọn ò lè dá pàṣẹ gan nínú ìlú kí àṣẹ yẹn gan kó múlẹ̀.
Bèlè ta sí orílẹ̀-èdè.
Ká tó wá pé orílẹ̀-èdè. Ẹjọ́ mélòó làwọn lọ́balọ́ba tó lọ sí Aso Rock nígbà tí Buhari wà ń bẹ̀ láti ilẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ ni, kán jáde wá, kán wá tákù mi. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí wọ́n lè tákù Buhari, ikú ti yọ ọwọ́ wọn kúrò láwo pé wọ́n ti wàjà. Òun ni Aláàfin legendary, ikú bàbá yèyé.
Bẹ́ẹ̀ ni, sàkátà pàrà là ń sìtọ́, bẹ́ẹ̀ ni o.
Ọmọ òjò pàṣẹ kẹrẹ, ọmọ Àtìbà. Then second one was Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Àwọn méjì yẹn nìkan lèmi rí tẹ́ pé yes, iná wọn tẹ́ pé tán bá sọnà báyìí kò sí ni.
Àwí síbẹ̀.
Àtàmátàsé ni.
Àwí síbẹ̀ ká kú síbẹ̀ lọ́ fi ń ṣe.
She understand? But àwọn ilé tí wọ́n ń bẹ̀, they are all ceremonial, politically arranged obas. Wọ́n á yìn ní just one bullet, ẹrú ó di pẹ̀. Nígbà tí ẹ follow due process, ṣẹ́yìn ní fáyàn ni kìmí torí pé ẹ̀rọ finance stool náà ni. It is a shame that ibi tí respect, dignity, honour tó máa ń wà fún tẹ́lẹ̀, ó wá di nǹkan tẹ́ pé ará àtàkùn lè wọlé wá, ọ̀yá, lie down, ẹ̀yin náà dẹ̀ wọ́n máa bẹ̀rù ìbọn. Ẹ morúkọ tí oògùn jẹ́ mọ́ ni. Nígbà ní wọ́n kàn fi ahọ́n ńlá kiri ni, ahọ́n yẹn wọ́n kàn fi lá ètè yẹn wípé Ẹ jókòó tàbí ọ̀yá, ẹ kó gbálẹ̀, ẹ kẹ́ máa gbálẹ̀.
Wọ́n sì pàṣẹ. Bóyá kò sì séwé nínú igbó mọ́.
But torí ìjẹkújẹ, àjẹbánu àti rádaràda tí wọ́n ń ṣe, tí wọn ò bá lọ́wọ́ bàbá ńlá tó bí wọn, táwọn yẹn ṣe eré tó wá kàn yín, tẹ̀yìn wá ń dàrú.
Ewé
Ìmíì tí wá ṣẹlẹ̀ nílùú ní Ogun State, ọba aláyé kan ó wá lọ mú èèyàn wá láti north, ó wá fi jẹ that magnanimous title. Ẹ jọ, kí ni impact El-Rufai nílẹ̀ Yorùbá? Then former defence ọ̀gá àwọn military tí wọ́n ń pè ní
Bẹ́ẹ̀, ọ̀gá àwọn ọmọ ológun tẹ́lẹ̀ Bẹ́ẹ̀ni, àmọ́ ń tá forúkọ rẹ̀ ṣe.
Ah, mo gbàgbé orúkọ ẹ̀.
Àrántí.
Wọ́n tún lọ fi jẹ kinní kan náà.
Bẹ́ẹ̀ ni.
It is ọjọ́ wo lẹ gbọ́ rí pé wọ́n pè yín láti north pé kẹ́ wá joyè? It is as if pé wọ́n kàn lò yín ni pé ẹ ará ọ̀run gbọ́ better ará ayé yín.
Àwọn ará apá àríwá gan, wọ́n gbé àṣà wọn lárugẹ.
O ò lè lọ sí Faden Seriki. Faden Seriki ni pé palace ọba, kò sọ pé ẹ ò fẹ́ shake hand pẹ̀lú Seriki. Who born you? Who you be? Àbò fẹ́ wọ bàtà wọnú palace? Who you be? Kọ́lọ́ba mi kẹ́ Alhaji Ado Bayero tí ó jẹ́ former emir of Kano State. Bàbá yẹn o tó bẹ́ẹ̀ kó wojú ẹ̀ ní ẹ̀ẹ̀mejì when he was on throne. Ah, sound accountant. So now back to what Sunday Igboho said. It was as in it happened during Buhari's time pé the Fulanis were untouchable and Yorubas were caged. Gbogbo Àmọ̀tẹ́kùn or lion that you call yourself, it was caged wípé you cannot do anything.
Ọ̀rọ̀ tí àwọn olórúkọ ẹ̀ wá sọ nípa ìdìtẹ̀ ìjọba ńkọ́?
Ìdìtẹ̀gbàjọba ṣe rí, kò sí ni.
Wọ́n ní kò gbọ́dọ̀ sẹ́ni tó gbọ́dọ̀ sọ.
Ẹ kò sí ni, àwọn máa rí rumour, òtítọ́, rumour, òtítọ́, utterances nípa ìdìtẹ̀gbàjọba nítorí pé ìlú òdùn.
Àwọn kan dẹ̀ tún sọ pé bí ìgbà tó jẹ́ pé àwọn méjèèjì tí wọ́n sọ̀rọ̀ yìí, ìyẹn Christopher àti Lágbájá, wípé bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ máa sọ̀rọ̀ yìí fi bojú nǹkan mọ́lẹ̀ ní o, bóyá àmọ́ táwọn náà ń ṣe lábẹ́lẹ̀ o.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ má jẹ́ ká gbàgbé pé kò ń ṣe òmùgọ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kó tó yọ àwọn tó wà ń bẹ̀ kúrò, kó tó fa àwọn eléyìí sí, á jẹ́ pé you are a loyalist tó ti ń bá a ṣe tipẹ́tipẹ́. Sórí Bíbélì tó sọ pé kinní kan ni fún ọmọ ọ̀dọ̀ náà tó
Ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe é.
Ìbùkún tí wọ́n làwọn enjoy nísìnyí, because when Buhari was there, gbogbo àwọn tó wà ní gbogbo ends of affairs yẹn, they were all northerners. Ẹ̀yà la fi ń ṣe nǹkan jù lórílẹ̀‐èdè yìí. Ẹ má blame Tinubu. Nígbà tí òun sọ máa lè tọmọ Yorùbá dẹ̀ wà ń bẹ̀. Ẹni tó jẹ́ aide de camp ẹ nígbà tó wà ní governor of Lagos State, ẹni yẹn mọ ipò tóun náà wà lẹ́nìí náà ní Nigerian Police Force. So now wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ yẹn láti calm nerves àwọn Nigerians pé kò lè sí ìdìtẹ̀gbàjọba gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè míì.
Tọ́ ẹ wò ó, bàbá ní a máa tẹ̀ ẹ́ wájú, àkókò àgbà wájú bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àní rí ju báyìí lọ ní àárọ̀ níyì. Ẹ bá ń dágbére fún àwọn ará.
Lágbára Ọlọ́run, Nàìjíríà máa dáa, torí mo gbọ́ lẹ́nu gómìnà ìpínlẹ̀ Ògùn wípé láàárín oṣù mélòó kan, dọ́là ó máa subsidized.
Àmín.
Nínú ọgbà tán di CBN governor.
Àmín. CBN governor náà fúnra rẹ̀ ti sọ.
Ogun State wà ń bẹ̀ àti ìrí nǹkan kan.
Wọ́n ti ní láìpẹ́ wọ́n ti fẹ́ máa ta rice.
Ẹni Ẹni sùúrù, ẹni pé 100 trucks of rice, ẹ̀wà àti kinní kan ó ti wọlé.
Ó ti wọlé.
Níbo lẹ kó sí?
Wọ́n máa bẹ̀rẹ̀ sí máa.
Kí ni mechanism tẹ́ fẹ́ fi pín kárí? Ṣé kò ṣe eré tẹ́ ẹ pín, tẹ́ ẹ ń pín 10 kg fún a whole community?
Wọ́n náà máa ta 35,000.
Máa wá gbọ́, Governor Dapo Abiodun of Ogun State, please do something while you last in the office. Thank you. Then lastly, mo gbọ́, mo rí nínú newspaper kan pé àwọn seized goods tí àwọn customs seize. We are not talking off record in this station. We talk with facts and figures. If you are tackling me, ẹ fi sí comment section. Mo rí i pé 10,000 naira ló fẹ́ máa ta bag rice kan lẹ́kọ̀ọ́. Ó ti bẹ̀rẹ̀ lẹ́nìí. Bẹ́ẹ̀ni, seized goods ni mo pè o, seized, táwọn customs seized. Anything tí wọ́n seized, especially bag of rice, mo rí kí n tó wá sórí ètò ní àárọ̀ yìí, ₦10,000. Bọ́n ṣe máa ṣe tó títí kẹ̀kẹ́ fi máa kàn tó fi máa wọnú compound wọn lọ, ó wà nínú story yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀. ₦10,000 ni mo rí tí àwọn kan tí wọ́n lè ti rà á, wọ́n lè show receipt pé yes, lóòótọ́ làwọn rà á, tí wọ́n fi wọ́n nínú story yẹn.
Kò sì jẹ́ kó fún yàn ju àǹfààní àti ra báàgì ráìsì ẹyọ kan lọ.
Exactly, so that kó lè kárí, kẹ́lẹ́ má lọ máa hoard yẹ.
Kẹlòmíì máa lọ kó kẹlòmíì máa lọ wọ́n máa tà ní iye tí òjò wọn ta.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, tó bá yẹ pé lóòótọ́ ni pé Tinubu is our problem, not doing anything, ìwọ náà láàárín ọkàn ẹ sí ọ́fíìsì tó wà ní federal secretariat ní or state secretariat, are you justifiable? My name is Morire Rebila Lawal.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Mọ̀rí rẹ̀ bílẹ̀ lọ́rọ̀ títí táwọn fi pàdé láṣẹ Èdùmàrè. Àní sáré wára wa. Olúṣọlá Olómẹ̀gbọ́n lónìí, ó dàbọ̀.
Píkì tipẹ́tipẹ́ ẹ wá sòkú ya mò ń bọ̀ nílé.
Ká ṣàdéhùn ká.
Alhamdulilayi. Alhamdulilayi.
Kúyà mi máa wá sí. Kúyà mi máa wá sí. Torí pé Buhari ló ba ayé jẹ́.
Alhamdulilayi.
Kò ní san fún Buhari láyé.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Àwísẹ́ àfọ̀gbò.
Buhari, Muritala Muhammadu Buhari. Òun ló ba ayé jẹ́. Ọlọ́run bá nǹkan tiẹ̀ náà jẹ́.
Àmì Ọlọ́run. Àṣẹ sọ́yìn kò ní ká.
Yorùbá ìṣẹ́rú Fúlàní.
Bẹ́ẹ̀ni. Kábíyèsí bàbá.
Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀.
Kábíyèsí.
Ọdún 8 Buhari, òfò àtàdánù ló jẹ́ fúnlẹ̀ Yorùbá.
Alhamdulilayi. Alhamdulilayi.
Ó ti wá di ẹni àná.
Ẹ̀yin.
Àwọn kan tí ó wá lẹ́kọ̀ọ́ wọn ní ká mọ bá àwọn bàbá wa fún Buhari. Buhari tó ba ayé jẹ́, ẹ̀bú.
Ẹ̀yin. Ẹ wá ní tí a ní a máa bú.
Buhari tó ba ayé jẹ́, ẹ̀bú. Ẹ wá ní kébì mọ bú àwọn tèmi.
Ọlọ́run ní.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi.
Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.